Kai, ku buɗe mana, ku buɗe ta nan. Go three, go one. Move forward now, link up with me.
ALF Yorùbá TV.
Ẹ nígbà tí ò ti sọ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa láti máa darapọ̀ mọ́ wa lágbọn ìròyìn lọ́kan òjọ̀kan, àwa náà ò ní yé máa máwọn àjá àbálẹ̀ ìròyìn wá ètò jẹtí àtọ́jú ní gbèsè èyí tẹ́ wo á tún padà mú fídíò rẹ̀ wá lẹ́kùnrẹ́rẹ́ àtàlàyé tó wà níbàámu pẹ̀lú fídíò ọ̀hún. Ẹ já máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí náà. Igbó rere, igbó jìgùnjìgùn, àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti lé àwọn báńdíìtì ajínigbé wọgbó lọ o. Wọ́n tún gba ènìyàn méjì mìíràn sílẹ̀ lákàtà wọn ní ìpínlẹ̀ Niger. Kì í ṣe pé àwa olóṣèlú àríwá orílẹ̀-èdè Nàìjíríà ń dẹ́yẹ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, Baba Ahmed ló wí èyí sóde. Ikú tún ti pa àwọn báńdíìtì aṣekúpani ti ìpínlẹ̀ Benue báyìí nígbà táwọn tó kù tán bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ̀mí Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ nípa ẹni tí ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2031, Kwankwaso lẹni náà o. Èmi kọ́ mo sọ bí, àyànfẹ́ Elédùmarè. Olùṣọ́àgùntàn kan ní ìpínlẹ̀ Akwa Ibom òun náà ló sọ èyí sóde. Ó ti ń rúgbó bọ̀ báyìí nínú ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú bí Nafiu Gombe bó ṣe ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí alága káfàtà fún ẹgbẹ́ òṣèlú ADC. Ìdá 100 nínú ikọ̀ agbésùmọ̀mí tí ń da ìpínlẹ̀ Zamfara láàmú ó ní wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ ọ̀hún tó sì tún dàgbà sí ìpínlẹ̀ Zamfara. Alága tẹ́lẹ̀ fún ìgbìmọ̀ tó ń mójútó ìjìyà fún ikọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí, Abdullahi Shinkafi, ló sọ èyí di mímọ̀. Ẹjá máa wo ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àtúnkù bí ojú ọjọ́ ṣe rí nílé tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Àyànfẹ́ Elédùmarè yìí náà tún rèé gẹ́gẹ́ bí ìṣe wa. New subscribers, ẹ káàbọ̀, ẹ ṣìnà, ibi ó tọ́nà lẹ̀ já sí. Ẹ tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa náà, ẹ gbìyànjú láti bá wa subscribe. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbó rere, igbó jìgùnjìgùn, àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti lé àwọn báńdíìtì ajínigbé wọgbó lọ báyìí, wọ́n sì tún gba ènìyàn méjì mìíràn sílẹ̀ kúrò lákàtà wọn ní ìpínlẹ̀ Niger, ní agbègbè tó pè ní Zuma Rock, ìtòsí Chachi, ní ìjọba ìbílẹ̀ Tafa ní ìpínlẹ̀ Niger. Ó ní ìṣẹ̀lẹ̀ ti wáyé ní nǹkan bí dédé aago 5:30 ìdájí àná òde yìí tí ń ṣe 30 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, gẹ́gẹ́ bí àlàyé tí ikọ̀ Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀. Ó ṣe ní àlàyé pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ kẹ́fín ọkọ̀ Honda Accord kan ní inú kòtò tó ti jìn sí pẹ̀lú ọta ìbọn lára ọkọ̀ ọ̀hún. Báyìí náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ wá àwọn ènìyàn náà ní inú igbó, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rí àwọn oníṣẹ́ láabi báńdíìtì ajínigbé níbi tó tọ́jú àwọn ènìyàn náà sí. Ní kété tí wọ́n jọ ríra wọn báyìí, bí ìgbà tí elógìní tó bá ṣe bẹ́ẹ̀ rí èkúté ilé ni o, wọ́n bá ṣínà ìbọn bolẹ̀ bo ara wọn. Ṣé kí n má fọ̀rọ̀ gùn, àyànfẹ́ Elédùmarè, níṣẹ́ ni ọwọ́ ikọ̀ ọmọ ogun lè yìí ló dùn àwọn oníṣẹ́ láabi náà tó dùn wọ́n lára dáadáa, èyí tí wọ́n fi ìbọn já okùn ẹ̀mí ọ̀kan lára wọn, nígbà tí àwọn tó kù tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn ní inú igbó ọ̀hún pẹ̀lú ọta ìbọn lára ni wọ́n sì fi ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Àwọn ènìyàn méjì tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà wọn, ó ní wọ́n pe orúkọ ẹnìkíní ní Samson Audu tó wá láti Bakusa ní Deidei, àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tí orúkọ tẹ̀ ń jẹ́ Joy Basi, ní ẹni tí wọ́n ṣe ní àlàyé pé àwọn méjèèjì náà ti fi ara gbọ́ta, nígbà tí ọkùnrin Audu tó fi ara gbọ́ta ní apá ọ̀tún rẹ̀, tí ìyàwó rẹ̀ sì ní ìjàmbá kékeré kan ní orí. Àwọn méjèèjì náà ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye báyìí. Kì í ṣe pé àwa olóṣèlú àríwá ilẹ̀ yìí dẹ́yẹ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Baba Ahmed ló wí èyí jáde. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì tẹ́lẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ òṣèlú, ó ní ó mà ti ṣe àlàyé ọ̀rọ̀ yìí lórí móhùnmáwòrán TVC lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀.
Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé lórí awuyewuye àbí ìgbésẹ̀ tí àwọn tán wá láti àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé, kì í ṣe wípé àwọn dẹ́yẹ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìṣèjọba rẹ̀ àbí àwọn kórìíra àwọn ènìyàn táwọn wà ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé ìdí pàtàkì tó fi ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò òṣèlú, ó ní lóòótọ́ àti lódodo òun ló mọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ kọ ìwé fipò ọ̀hún sílẹ̀. Kò sì sí nǹkan méjì bí kì í ṣe wípé ibi tó ń wà, òun ò ríṣẹ́ kan pàtó, òun ò rí ṣe. Bó ni wọ́n ṣe yan òun gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò òṣèlú, tó ń wà ní àǹfààní kankan láti dá ìmọ̀ràn kankan pẹ̀lú ààrẹ? Ó ní èyí kan wà bí ìgbà tí òun ṣiṣẹ́, bí ìgbà tí òun kàn jókòó tó ń gbowó láì ṣiṣẹ́ ni, àti wípé òun ò mọ pàtàkì iṣẹ́ òun nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ni tí kò fi àyè sílẹ̀ fún òun bí ti ń wù kó mọ. Ó ní eléyìí ló jẹ́ kí òun fi ààyè òun sílẹ̀ o, kì í ṣe pé ìjà àbí gbólóhùn aṣọ àbí afẹ́ṣe bẹ́ẹ̀ ṣe àtakò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti àríwá ilẹ̀ yìí. Ó sì ṣe ní àlàyé pé lásìkò tó ń wà pẹ̀lú ààrẹ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn rẹ̀, níṣe ni àjọṣepọ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima òun ló gún régé dáadáa. Ó ní ìtò mọ̀ kóun tó kọ̀wé fipò sílẹ̀ nu, òun ò wá lè sọ tí ń ṣẹlẹ̀ báyìí, àti pé níṣe ni àwọn méjèèjì ni wọ́n ṣera wọn ní òṣùṣù ọwọ́ tí kò sì sí nǹkan tí ń jẹ́ èdè àìyedè láàrin wọn. Ikú tuntun ṣe bẹ́ẹ̀ pa olórí, ikú tún ti ṣe bẹ́ẹ̀ pa àwọn báńdíìtì aṣekúpani ní ìpínlẹ̀ Benue báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró náà tún gbà lọ́wọ́ wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà mọ̀ ń ṣiṣẹ́ takuntakun láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ìpínlẹ̀ Benue. Ó ní eléyìí tún ṣe o pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun Operation White Stroke bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ẹni tó jẹ́ agbésùmọ̀mí kan, nígbà tí àwọn tó kù tí wọ́n na pápá bọ̀ra ní agbègbè tó pè ní Mararaba Bagiri ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí àlàyé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí à ń lò lọ́wọ́ yìí, ó ní wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe pàtìró káàkiri agbègbè ọ̀hún náà kẹ́fín àwọn oníṣẹ́ láabi. Ní kété táwọn oníṣẹ́ láabi náà tán kẹ́fín àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, ló ń kálukú wọn na pápá bora pẹ̀lú ẹ̀. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n sì lé wọn wọ inú igbó lọ. Wọ́n ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ènìyàn yìí, wọ́n fi ìbọn já okùn ẹ̀mí ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi náà, nígbà táwọn tó kù tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe rabarabarabara, tí wọ́n sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, tí wọ́n sá lọ kúrò ní inú igbó ọ̀hún. Ìbọn AK-47 mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìbọn ìléwọ́ pistol méjì pẹ̀lú àkàkà ìmọ̀ye ọta ìbọn tí AK-47 àti ti ìléwọ́ òní wọ́n bá ní àkàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n sì gbà wọlé, gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó sì ti ń tẹ̀ wá lọ́wọ́ láti kàn ní Zagazola Makama. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ̀mí Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ nípa ààrẹ tí yóò jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2031. Kwankwaso lẹni náà o, èmi kọ́ mo sọ bí àyànfẹ́ Elédùmarè. Olùṣọ́àgùntàn ìpínlẹ̀ Akwa Ibom wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Akwa Ibom, Francis Udo olómọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí ẹ̀mí Ọlọ́run tó balẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé tó bá di ọdún 2031, lẹ́yìn táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá parí sáà ìṣèjọba rẹ̀ fún odidi ọdún 8 gbáko èyí tí ó tẹnubodò ní ọdún ọ̀hún, ó ní ẹni tí yóò ṣe bẹ́ẹ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Kano, Rabiu Kwankwaso. Ó ní ẹni tí ó sì jẹ́ olùdíje pẹ̀lú rẹ̀ tí ó jẹ́ igbákejì rẹ̀, ó ní Godswill Akpabio tó jẹ́ Senate President lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ilé Ìgbìmọ̀ Asòfin Àgbà tí ń ṣe ti Àbújá. Ó ní bákan náà, ó ní Kwankwaso yóò kọ́kọ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, èyí tí ó ṣe igbákejì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Láti bẹ̀, ó ní yóò ti ní àǹfààní àti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀mí Ọlọ́run ló sọ eléyìí fún òun, kì í ṣe ìfẹ́nu rárá. Ó ti wọ́n ń rúgbó bọ̀ báyìí nínú ẹgbẹ́ òṣèlú ADC o, pẹ̀lú bí Nafiu Gombe bó ṣe kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí alága káfàtà fún ẹgbẹ́ òṣèlú ADC náà. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Gombe, Nafiu Bala, ó ní ó tún ti ṣe bẹ́ẹ̀ tó tún jẹ́ igbákejì alága fẹ́gbẹ́ òṣèlú ADC, èyí tí àwọn ẹgbẹ́ alátakò tó ṣẹ̀ṣẹ̀ kó papọ̀ báyìí láti lò fi díje Takò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Níṣe ni Bàlá ló kéde ara rẹ̀ lẹ́ni làbújá lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn wípé òun gangan òun ni alága káfàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà fún ẹgbẹ́ òṣèlú ADC, èyí tó ti ń dá awuyewuye sílẹ̀ lẹ́yìn tí ẹgbẹ́ ọ̀hún tó ti yan ẹni tó jẹ́ Senate President tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, David Mark, gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú ADC náà. Fídíò rẹ̀ bẹ́ńbì ẹjẹ́ ọlọ́wọ́dán wa kán bá wa gé lóní pété kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ jàǹfààní ẹ̀.
In the case of circumstances and also in the further of my constitutional mandate as a duly elected deputy national chairman of our great party, I now I assume my constitutional duty and responsibility as a national chairman of our great party, African Democratic Congress, ADC, today. Therefore, I am hereby calling on the estimate Independent National Electoral Commission, INEC, to so urgently step in to take due recognizance of this development.
Káàbọ̀ padà, ìròyìn ó ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti subscribe fún wa. Ìdá 100 nínú ikọ̀ agbésùmọ̀mí ìpínlẹ̀ Zamfara náà jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì tún dàgbà ní ìpínlẹ̀ Zamfara. Alága tẹ́lẹ̀ fún ìgbìmọ̀ tó ń mójútó ìjìyà fún ikọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ èdè mímọ̀. Abdullahi Shinkafi tó jẹ́ alága tẹ́lẹ̀ fún ìgbìmọ̀ tó ń mójútó ìjìyà tó tọ́ àti èyí tó yẹ fún ikọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó máa ṣàlàyé ọ̀rọ̀ lórí móhùnmáwòrán Channel Television lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ṣẹ̀rí ní ìpínlẹ̀ Zamfara, pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ni o, ikọ̀ ISWAP ni o, àtàwọn tó kù ni wọ́n ṣe ń da ìpínlẹ̀ ọ̀hún láàmú. Ó ní ìwádìí fi hàn pé ìdá 80 sí ìdá 90 ó ní wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Zamfara tó tún dàgbà ní ìpínlẹ̀ Zamfara, tó wá jẹ́ wípé ikú lé gangan ó ní í ṣe bẹ́ẹ̀ tí ń pa àwọn ènìyàn ọ̀hún ní ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà múlẹ̀ ti àwọn orílẹ̀‐èdè míì bíi Cameroon àti Niger Republic, èyí tó sì jẹ́ pé èyí tó jẹ́ pé ẹnu ibodè àtẹnu àlà àti wọlé orílẹ̀‐èdè Nàìjíríà ó ní ó ṣí sílẹ̀ gbayawu tí ò sí ètò ààbò tó péye, èyí tó jẹ́ kí ìgbésùmọ̀mí kó máa tẹ̀síwájú lójoojúmọ́ àti lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ ọ̀dàn wa, ẹ bá wa gbé fídíò ọ̀hún wọlé lẹ́yìn tí a bá ṣe bẹ́ẹ̀ fẹnu kò sọ̀dúnrún lórí ìròyìn fún ti àsìkò yìí. Kí dùn kó pọ̀ òṣòkì òun náà ní ọbẹ̀ oge mọ́dé-mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjọ ní ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe tẹ́ bá wa jẹ́ kó àìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún kà á sí ti ìgbọ́ ẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa. Atọrọ àforíjì wípé a kì í láǹfààní láti máa fi ohùn sínú àwọn fídíò kọ̀ọ̀kan torí wípé bó ṣe rí níbẹ̀ bíi kí ìró ìbọn kó máa dún ní lákọlákọ, èyí tí ìkànnì YouTube kọ̀ fún wa láti ṣerú nǹkan bẹ́ẹ̀. Fún ìdí èyí, ẹ ṣe àforíjì fún wa lórí àwọn ibi tó bá kù sí. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́. Á tún padà máa pàdé láìpẹ́.
ALF Yorùbá TV.